Àwọn ọmọ ìta kan wọ́n mà ti lọ́ọ́ dá mọ́tò ńlá tó ń kó ẹrù nǹkan ọdún àwọn mọ́gàjí, ìyẹn àwọn olórí agboolé tó wà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́nà, tí wọ́n sì kó gbogbo àwọn ẹrù ọdún tí wọ́n fẹ́ pín fún wọn, ìyẹn ráìsì, òróró àti adìyẹ tí wọ́n kó gbogbo ẹ̀ sá lọ. Ẹ rántí pé bí ọdún àwọn Kìrìsìtẹ́nì, pàápàá Kérésìmesì, bá ń bọ̀ báyìí, àwọn èèyàn ńláńlá, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn míì bẹ́ẹ̀, wọ́n máa ń gbé ẹ̀bùn kan ránṣẹ́ káàkiri sí àwọn èèyàn pàtàkì láàrin ìlú, èyí tí kò yọ àwọn mọ́gàjì ilẹ̀ Ìbàdàn sílẹ̀, nítorí pé wọ́n máa ń gbé oríṣi nǹkan bíi ráìsì, òróró àti ẹ̀dìyẹ fún wọn. Ṣá o, ráìsì, ẹ̀dìyẹ àti òróró tí wọ́n ń gbé lọ fún àwọn mọ́gàjì Ìbàdàn láti pín fún wọn nínú mọ́tò, ìyẹn làwọn ọmọ àtàmà lọ dá lọ́nà lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́, ìyún ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí, lágbègbè ọjà Àbá nílùú Ìbàdàn. Yorùbá Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé báwọn ọmọ ìta náà ṣe dá mọ́tò tó ń kó ráìsì, òróró àti adìyẹ àwọn mọ́gàjì náà tó ń kó lọ ni wọ́n ti rò pé mọ́tò tí ìjọba fi kó àwọn oúnjẹ àtàwọn nǹkan míì tó fẹ́ pín fáwọn aráàlú tó ń pè ní palliative ìní mọ́tò ọ̀hún. Báyìí ni wọ́n dá mọ́tò náà lọ́nà lọ́jà ọba o, tí wọ́n gba gbogbo ohun tó wà níbẹ̀ tó sì ń kó sá lọ. Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, níṣẹ́ ni àwọn mọ́gàjí ìlú Ìbàdàn, ilẹ̀ Ìbàdàn, wọ́n máa gba tẹ̀sán ọlọ́pàá Mápó lọ láti lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó wọn létí àti láti fẹjọ́ sùn. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọlọ́pàá tẹ̀sán Mápó bẹ̀rẹ̀ ìwádìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí àwọn afurasí bíi 15, wọ́n ti rí wọn mú nínú àwọn tó ṣiṣẹ́ ibi náà.